Rẹ̀ lórí mi. Ẹ pín pa rẹ̀ lórí ògo mi, lórí ògo ọmọ mi, lórí ògo aya mi, lórí ògo àwọn olóore mi. Ẹ pín nípa, ẹ bà agbára rẹ̀ jẹ́. Gbogbo ẹni tó fara ní ògo mi, ẹ pín wọn nípa, ẹ bà agbára rẹ̀ jẹ́. Gbogbo ẹni tó fara ní ògo mi, ẹ pín wọn nípa, ẹ bà agbára wọn jẹ́ lórí mi, lórí ọmọ mi, lórí aya mi, lórí iṣẹ́ mi. Ẹ pín wọn nípa. Gbogbo ẹni tí ò gbà fún mi láti January, ọ̀tá tó wọ̀ ní gbà fún láti January, December látún wà yìí. First Friday, ẹ pín ọ̀tá mi nípa. Ẹ fààyè gbà nínú oṣù yìí. Ẹ jẹ́ kí n rọ́nà lọ́nà oṣù yìí. Ẹ dá sọ́rọ̀ nínú oṣù yìí. Ẹ ṣaláàbò lórí mi. Ẹ ṣaláàbò lórí ẹ̀mí mi. Ẹ mọ̀jà yóò rí mi mú. Ẹ mọ̀jà ọlọ́kọ̀ mi mú. Ogun ìjàmbá, ẹ mọ̀jà ọkàn mi ní oṣù yìí. Ẹ jẹ́ n soríire ní oṣù yìí. December yẹn jẹ́ soríire, ọdún yìí ti lọ. Olúwa, dá sọ́rọ̀ mi, dá sọ́rọ̀ ọmọ mi, dá sọ́rọ̀ aya mi. Olúwa, fi ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́. Ire mi, ẹ̀tọ́ mi tó yẹ kí n ti gbà láti January 2025 yìí, a ti bọ́ sí December 2025. Olúwa, gba ẹ̀tọ́ mi àti ire mi fún mi. Ẹ gba ayọ̀ mi fún mi. Ẹ má yẹ kó ló tì mí. Ẹ jẹ́ rí nǹkan tọ́ka sọ́dọ̀ tó parí. Ẹ mí sí mi. Ẹ dáhùn sọ́rọ̀ mi. Ẹ tún ìdílé mi ṣe. Ogun lọ́dún jẹ lọ́dún mọ́, ẹ kákọ́ lọ́nà mi. Ẹ ṣe mí ní olóore ọlọ́pọ̀lọpọ̀. Ẹ ṣe mí lóore lọ́pọ̀lọpọ̀. Oore ọ̀kàntébù tí ò ṣe é kà. Ẹ ṣe mí lóore. Ẹ ṣọmọ mi lóore. Ẹ ṣayà mi lóore. Ẹ ṣiṣẹ́ mi lóore. Ẹ gbéṣẹ́ ìránṣẹ́ mi dìde. Olúwa, ẹ má fààyè fáwọn tó fẹ́ gbé mi ṣubú. Ẹ má jẹ́ bọ́lá. Ẹ má jẹ́ bọ́ ní àìsàn ní ìpọ́njú ní òṣì. Ẹ má jẹ́ bọ́ ní ojú kan. Ẹ ṣamọ̀nà mi, Olúwa. Ẹ dójú táwọn tó ń wá ẹ̀mí mi. Ẹ dójú táwọn tó ń wá ẹ̀mí ọkọ rẹ̀, ẹ̀mí aya mi. Ẹ dójú táwọn tó ń wá ẹ̀mí àwọn ọmọ ìjọ yìí. Ẹ dójú tí àwọn tó ń wá ìṣubú mi. Olúwa, gbé mi dìde ní oṣù yìí. Ṣàánú fún mi. Má jẹ́ kábàámọ̀ láyé. Ṣàánú fún mi. Má jẹ́ jìyà bí ẹrú. Ṣàánú fún mi. Má jẹ́ wáyé asán. Ó gbàdúrà báyìí o. Olúwa, jọ̀ọ́ ṣàánú fún mi. Oṣù kejìlá, ṣàánú fún mi. Tó gbogbo ìyá ara mi nù. Ìpọ́njú ara mi, ìyá ara mi bá mi gbọ́n nù. Ẹ ṣe mí lólóríire. Ẹ ṣe mí lọ́lọ́pẹ́. Olúwa, dáṣọ àṣírí bò mí. Ẹ dáṣọ àṣírí bò mí. Ẹ má jẹ́ sọ, ẹ má jẹ́ rágbó tó jẹun. Ẹ pèsè tí fi sọdún fún mi. Ìyanu tí ó kàn mí tí fi rí 2026 lò, ẹ fi kàn mí. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe mí lórí, ẹ máa wá mi bọ̀. Èmi rí bẹ́ẹ̀ ni akọrin nílé, ẹ máa wá mi bọ̀. Gbogbo èyí tó lè fi gbẹ lọ́wọ́ yẹn, máa wá mi bọ̀. Ẹ wá ṣe mí lóore pàtàkì. Kébì náà lè ní nǹkan pàtàkì. Kí lè tọ́ka sí nǹkan pàtàkì. Olúwa, jẹ́ kẹ́rì ìyọnu táyé mi bẹ̀rẹ̀. Ẹ gbàdúrà. Ẹ má jẹ́ ṣàṣìdàgbò.
Ò ní kú. Àwọn ọmọ ẹgbẹ́ wà school, wọn ò ní dàdàkudà. Wọn ò ní lọ ẹgbẹ́ ìmùlẹ̀, wọn ò ní dàdàkudà. Gbogbo wọn lọ́wọ́ sálàbò lórí wọn, wọn ò ní kú o. Gbogbo ọlọ́wọ́ pamọ́ o, àtàwọn tó wà nílé. Gbogbo wọn ló ṣoríire. Ẹ máa béèrè tẹ bá fẹ́ báyìí. Olúwa, ṣílẹ̀kùn fún mi, mo fẹ́ wọlé, mo fẹ́ wọnú òkùnkùn, mo fẹ́ wọnú àṣeyọrí, mo fẹ́ wọnú ìgbẹ́jẹ́, ṣílẹ̀kùn fún mi. Ìta tí mo wà yìí ti sú mi. Ẹ ṣílẹ̀kùn fún mi àtọwọ́ àyà mi. Olúwa, ṣílẹ̀kùn fún mi, ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ìyanu, ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn àṣeyọrí, ilẹ̀kùn ìgbéga, ṣí fún mi. Ẹ má jẹ́ wà bí aláìní. Gbogbo ẹ̀yin tí a fẹ́ kọ́lé, ẹ gbàdúrà. Ẹ̀yin tí ẹ fẹ́ ralẹ̀, gbàdúrà. Ẹ̀yin tí ẹ fẹ́ ra mọ́tò, ẹ gbàdúrà. Olúwa ní òtí parí. Mo lè rí nǹkan rẹ gbèsè. Lórúkọ Jésù ní àgbàdúrà. Ọlọ́run, ìwọ ni. Ó tá a mọ̀ sí nìyanu. Ìwọ lè ní bàbá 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 ìyanu. Àwọn ọmọ rẹ ti béèrè, bàbá fìyanu wá wọn rí. Àwọn tẹ́jọ ṣe tẹ́ẹ̀fì débi ayọ̀. Àwọn tẹ́jọ ṣe tẹ́ẹ̀fì débi ìmúṣẹ. Àwọn tẹ́jọ ṣe tẹ́ẹ̀fì délẹ̀ lérí yín. Àwọn tọ́lọ́ ràn sí tọ́lọ́ yóò fi dayọ̀. Ọ̀yà kan máa tọ̀ ẹ̀gbọ́n lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tí ojú ń pọ́n, tí ìyà ń jẹ, tí ò mọ ọ̀nà àbáyọ, tàbí tí ń robi tí ó gbégbà, Ọlọ́run tí máa ń ṣílẹ̀kùn àánú. Ẹ ṣílẹ̀kùn àánú fún Ọlọ́run Jésù. Gbogbo tọ́wọ́ yóò tẹ́ láti January títí dé December táwa yìí, ọyọ Ọlọ́run mérekù tí máa ń pàṣẹ mérekù kò fi mérekù ṣàwárí yín lórúkọ Jésù. Ọlọ́run ó yà yín lẹ́nu, inú yóò dùn, ẹ dùn nínú ọdún yìí lórúkọ Jésù Olúwa wa.